Ọ̀run gbọ́ mi sà, gbọ́ mi mà, ọdún lọ sópin, à ń súnmọ́ ìparí ọdún. Ohun tí mo mọ̀ dájú ni wípé lórúkọ Jésù, ayé rẹ ò ní pin. Àwọn ìkólọ kan wà tó ti sọnù lọ́wọ́ ẹ̀ láti January. Wọ́n tó ṣẹlẹ̀ ní 2020 yìí, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Àwọn èèyàn ti rè pé àá òpin ọdún yìí dágbára, ìjì ti jà àwọn ènìyàn, àrá sán, atẹ́gùn ti fẹ́, COVID-19 dé, lockdown wà, a million boys wà, EndSARS wà, ilẹ̀ ti mú àwọn ènìyàn bọ̀. Ògo ni fún Ọlọ́run fórí ọ̀fẹ́ tèmi àtìyẹn ní láti jí alààyè lónìí. Ohun tí mo mọ̀ ní wípé àwọn ìkólọ kan wà nínú ìwé Psalm 126 verse 1. Olúwa sọ pé nígbà tí Olúwa bá dá ìkólọ Síónì padà, ìyẹn ní ìkólọ rẹ, ó máa dàbí ẹni tó ń lálàá. Jọjá jíjọ kọrin, yóò dàbí àlá o. Nàdèmá kápórí pàṣẹ dàrí kàdàbò, yóò dàbí àlá o nígbà tá a bá dá ìkólọ rẹ padà o. Yóò dàbí àlá o lójú àgbáyé. Gbọ́mi ṣàgbọ́mi mà, gbogbo ìkólọ tó ti sọnù tipẹ́, ìwé Job 20:15 wípé wọ́n ti gbé ọ̀rọ̀ mi, wọ́n máa pọ̀, Olúwa máa gbà á nínú wọn. Gbọ́ mi mummy, gbọ́ mi daddy, ìkólọ́wọ́ láti gbà lọ́wọ́ ẹ̀, lórúkọ Jésù, ó yá, lọ gbà padà. Wọ́n bí o ṣe ń ṣe program yìí o, mo fi ọ̀rọ̀ bá ọ̀rọ̀ sọ̀rọ̀ pẹ̀lú ipá ẹni tó dá ayé àti ọ̀run ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Jésù, wàá rí òpin ọdún yìí. Bíbélì wípé ohun tá a bá fi lé lọ́wọ́, ó ní agbára láti pa á mọ́ títí dé òpin. Mezata Nairobi kìndéríà, Olúwa pa á mọ́ títí dé òpin ọdún yìí lórúkọ Jésù. Ibi ò ní ṣẹlẹ̀ nínú ilé rẹ o. Gbọ́, distraction kan ó kéré ní ó pọ̀ ní, mo kọ́ ọ fún ọ lórúkọ Jésù. Gbọ́, ayé ò ní rí ìdí rẹ. Màdúnà ilé màsá lórí ọ̀run já ọsọ́dọ̀pá màrúbì kìnzẹ́ríà. Psalm 124 wípé àwọn já, èmi sì bọ́. Gbọ́, àwọn tó sọ ayé rẹ tí yóò jẹ́ kó ní ẹ̀rí, ó já dànù báyìí lórúkọ Jésù. Bí o ṣe ń ṣe ẹ program yẹn, ọwọ́ Ọlọ́run gbé ọ dìde. Mezati nídìí nkáìlì màrúbíà, ọdún yìí máa tura fún ẹ, wàá ṣọdún ayọ̀. Bíbélì sọ wípé ohun gbogbo gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Mo fi ọ̀rọ̀ sọ jáde pẹ̀lú ipa Olódùmarè. Mo dúró, mi ò wá dá dúró, mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀ sínú ayé wo olùgbọ́ yìí lọ́wọ́lọ́wọ́. Ohun tó jẹ́ ìṣòro tó ń kà ọ́ láyà yẹn, ó di ẹ̀rí. Ìwé Luke 21:13 wípé yóò padà di ẹ̀rí fún ọ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí, ó ní yọ dànù. Ìkọlù ẹ padà, wàá ṣọdún ayọ̀, a ò ní wá ọtí tọmọtaya lórúkọ Jésù. Ibi ò ní bá ọ, wàá yin Ọlọ́run torí o ti jókòó síbi kọ̀kọ̀ ọ̀gá ògo. That will be your portion in the name of Jesus. Bí o ṣe ń ṣe ẹ̀wà ní ẹ̀rí o, ó ti rí bẹ́ẹ̀, kò dẹ̀ yí padà lórúkọ Jésù. Mo kí ẹ káàbọ̀ sí 2021, happy new year. Wọ́n ti sọ pé wọn ò ní lè kí ọ, èmi ti kí ọ báyìí o. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ wá, pẹ̀lú orí ọ̀fẹ́ Olúwa, màá rí ẹ ní 2021. Ò ní yọ dànù, ò ní sọ dànù. Wọn náà rí mi àgbòrò ayọ̀, torí a ti kọ́ ẹ pé ìwọ ayọ̀ láwọn gbọ́ láwùjọ àwọn olódodo. Èyí ni ìlérí Ọlọ́run sí ọ, yóò wá símúṣẹ. Bí ó ṣe fi ń ṣọwọ́ sí ènìyàn méje, èèyàn mẹ́ta lórúkọ Jésù, wà ní ẹ̀rí, ó ní ṣe é lásán. Bẹ́ẹ̀ lolúwa wí o. Orúkọ mi kò yí padà, Dr. Shedrack Ọláolúwa. Join me another next episode. Ó máa dára fún ẹ o. Shalom, shalom, shalom. God bless you.
You are the God